Bó bá ṣe jẹ́.
Ọmọ yahoo kú mọ́ babaláwo lọ́wọ́ níbi tó ti ń ṣoògùn fún wọn. Ẹni ń wáfà ń wọ́fọ̀ lọ̀rọ̀ náà dà fún ọmọ yahoo kan tó kú lẹ́yìn tó jẹ́ àṣejẹ oògùn owó tí babaláwo kan ṣe fún un. Ní báyìí, àwọn ọlọ́pàá àgbègbè Mararaba nípínlẹ̀ Nasarawa ti ń wá àáfàá tó ṣètùtù ọlà fún àwọn ọmọ yahoo yahoo méjì ọ̀hún pẹ̀lú bí oògùn náà ṣe yíwọ́ mọ́ lọ́wọ́ tí ọ̀kan nínú wọn sì fi ikú ṣèfàjẹ́. Ọ̀kan ti kú nínú àwọn ọmọ yahoo náà nígbà tí ọ̀kan gba ìtọ́jú lọ́wọ́ níléèwòsàn ìjọba kan tó wà lágbègbè náà. Aláròye gbọ́ pé iṣẹ́ yahoo yahoo làwọn ọ̀dọ́mọkùnrin méjì kan, Sunday àti Tosin, ń ṣe lágbègbè náà, ṣùgbọ́n nígbà tí iṣẹ́ náà kò lọ déédé tí wọ́n sì fẹ́ẹ́ máa náwó láàrin ìlú náà bá dọ́gbọ́n pé kí àwọn ṣètùtù ọlà láti tẹ́ nídìí. Ọ̀dọ̀ àáfàá ńlá kan tí àwọn èèyàn gbàgbọ́ pé ó mọṣẹ́ náà dáadáa ni wọ́n mú wọn lọ. Àáfàá náà pèsè ètùtù fún àwọn méjèèjì pé kí wọ́n mú. Lójú ẹsẹ̀ tó mu àgbo náà tán nínú bẹ̀rẹ̀ sí í run Sunday àti ọ̀rẹ́ rẹ̀ Tosin. Nígbà tí wọ́n fariwo bọnu tí ọ̀rọ̀ náà fẹ́ yíwọ́ làwọn ará àdúgbò sáré gbé wọn lọ sí iléèwòsàn ìjọba kan tó wà lágbègbè náà fún ìtọ́jú. Lásìkò tó ń gba ìtọ́jú lọ́wọ́ ní Sunday kú mọ́ àwọn dókítà lọ́wọ́, ṣùgbọ́n tí Tosin sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa, SP Rahman Nansel, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 15 oṣù yìí sọ pé ọsibítù ìjọba ìpínlẹ̀ náà ní òkú Sunday wà báyìí nígbà tí Tosin ń gba ìtọ́jú lọ́wọ́. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi síta ni wọ́n ti ṣàlàyé pé wọ́n ti fọwọ́ òfin mú ọ̀rẹ́ àwọn ọmọ yahoo náà báyìí. Òun làwọn èèyàn gbàgbọ́ pé ó mú wọn lọ sọ́dọ̀ àáfàá náà láti ṣètùtù ọlà fún wọn. Ó ní àáfàá náà ti sá lọ, ṣùgbọ́n àwọn ọlọ́pàá sì ń wá a báyìí. Alūkkóró ní lẹ́yìn tí wọ́n bá ti fọwọ́ òfin mú àáfàá náà tán ni wọ́n máa fojú òun àti àwọn ọ̀rẹ́ ọmọ yahoo náà balẹ̀-ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ wọn.